Ẹ wo, bàbá Mohbad ti sọ̀rọ̀. Bàbá yìí sọ̀rọ̀ débi pé tẹ́yìn gan bá gbọ́ gan, àánú á ṣe yín pé ah, ìkúnlẹ̀ abiyamọ o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí bàbá Mohbad sọ pẹ̀lú àwọn tó ṣekú pa ọmọ ẹ̀. Ẹ wo, ọ̀rọ̀ kì í síbẹ̀ tí ẹni tó bá ní òye ló máa mọ̀ pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ọ̀rọ̀ ṣe kí ni, ó kì í sínú ọ̀rọ̀ yẹn. Ẹ wá lọ gbọ́.
Ojoojúmọ́ ẹsẹ̀ gìrì ní à ń jọ̀fẹ́, à ń jọ̀fẹ́ kú àmàrẹ́ nìkan. Ẹ̀yin ayé ẹ̀ mà kọ́gbọ́n lórí ọ̀rọ̀ Mohbad, ẹ̀ mà kọ́gbọ́n. Gbogbo àwọn tó kó mọ́ra, wọ́n padà di ọ̀tá ẹ̀. Ẹni tó ṣojú ò dàbí ẹni tó ṣẹ̀yìn o. Wọ́n ní coroner, wọ́n ní wọ́n postpone till further notice. Àwọn kan ló ń fẹ́ yín, wọ́n jubilate. Wo ẹni tó rẹ́ni gbẹ̀yìn, ẹni tó rẹ́ni o. Òpè lè jẹ ní àárọ̀, kó jẹ lọ́sàn-án, tó bá di ní alẹ́. Ìgbẹ̀yìn láláyò ń ta máa rí tèmi ṣe. Tó bá di ìgbẹ̀yìn nínú àwọn tó ń dunnú lọ́wọ́lọ́wọ́ yìí pé mi ò rí justice fọmọ mi, nínú àwọn tó ń dunnú lọ́wọ́lọ́wọ́ yìí pé coroner ti postpone, ah, wọ́n á sunkún gbẹ̀yìn ayé wọn ni. Ẹni bá yọ mí lẹ́nu, bàbá yọ wọ́n lẹ́nu o. Ẹni bá fòórò mi, bàbá fòórò wọn o. Láti fi kú ọmọ yìí láàmú náà, ọ̀run máa dà wọ́n láàmú o. Olórin kan ló sọ pé ẹ̀dá yóò tó ṣe ìkà láyé, ọmọ yín kúnnú àdámọ̀ wọn ṣàdúrà fún iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ò máa ṣe pé fún iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ò máa ṣe pé fún. Àdàbí tó bá yẹ pé mo ṣe ibi sí ẹnikẹ́ni nínú wọn, ó lè padà sí mi lórí. Ṣùgbọ́n tó bá yẹ pé mo dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ jáde o, àṣẹ tó ń tẹ̀lé o. Gbogbo ẹnikẹ́ni tó bá yọ mí lẹ́nu, ọ̀run kó yọ lẹ́nu. Oníjànú torí bí tí wọ́n rò ní pé ó máa tó tán. Who is the carpenter? Àánú rẹ̀ Olúwa lè rọ̀, òjò rẹ̀ lé wa, ẹ̀jẹ̀ tí fó àtẹ̀rà tì ní rẹ̀ yọ lọ́pọ̀lọpọ̀. Àánú, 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 àánú rẹ̀ bàbá wa ọ̀run làwa tọrọ. Àbíyamọ kì í gbàgbé ọmọ rẹ̀, Jésù má gbàgbé mi. So gẹ́gẹ́ bí ìṣe mi, ẹnikẹ́ni tó bá ní ìbéèrè, ẹ jẹ́ kó béèrè. Gbogbo tó bá béèrè, mo ready láti sọ èsì ẹ̀. Inch as usual, ẹ jọ̀ọ́, ẹ bá mi interpret fún àwọn ènìyàn. Ẹ ṣé gan.
Thank you.
Thank you.
Yes, sir. Thank you so much, sir. Mr. Joseph Oluwabamiwo Aloba. We really appreciate you. Before we go ahead into the interpretation, I want to use this medium on the behalf of the good people that are seeking justice for Mohbad. We want to appreciate you, sir. Thank you for everything that you are doing. We love you, and we that we love you, we are more than all those people that are outside there. And we are all here to show the fact that we are standing right behind you. There is absolutely nothing that anybody is going to say. We know that you are not there, but then we are going to represent you well because you are a father that is worth emulating. I have said this before and I'm going to say it again. Whosoever it is that is abusing you, whosoever it is that is worrying you, whosoever it is that is cursing you, is because they don't have a father like you. Because if you don't have something, you can't know the value of that thing. So, having said that, thank you so much, sir. Thank you. We are right behind you. You can see people calling you the best father. And if they are not just saying that, they are saying that because that is who you are. You are the best father. You are an example, a good, good example to several people, not just on the TikTok. The other day, someone entered on the platform when you were here, and the person just dropped a comment. "You are the best father." And then someone screenshotted it to me, and the person sent it to me, and that's the son of the president, because I needed to go and verify the account. That was the account of Seyi Tinubu, who entered briefly and just typed, "You are a good father." And I'm sure he meant that those set of people that are abusing you, nobody can write anything about their own father. Nobody knows their own father. That's the reason why they can come And say all manner of things. But thank you so much, sir. Thank you, thank you, thank you for all that you do. Now, let me quickly go for the sake of so many of us that don't understand Yoruba. I'm just gonna go into the interpretation now. And Baba, when Baba came out, he actually appreciated everybody. Then he went into the story of the creation to cite an example. He said, when God created the heavens and the earth, it was without form and void, meaning it was not perfect. Therefore, nobody in life is perfect, and that example goes to all of the hosts. Baba is asking everybody, Baba is requesting from all of the hosts, including everybody, because we are all together, that we should remain focused, we should remain resolute on the cause of justice for Mohbad, that we should not waver, we should not drag back, we should focus on the cause of justice for Mohbad, irrespective of the distraction that is happening everywhere, irrespective of the kind of narration that people are trying to push outside there. And if you are a host and you know you are a good host, that you are standing for the cause of justice for Mohbad, kindly know that that word of appreciation goes to you, and he loves you. Baba then went on to talk about the coroner, a little brief about the coroner, which is actually one of the things that he will want us to focus on today, talking about some of the things that happened at the coroner, the most especially the toxicology, which the pathologist, he was baffled by some of the things that happened at that inquest. That if the pathologist had come out to say we are still in the process, we are still looking for one or two things that might have happened, he would have said, okay, no problem. But when the pathologist and the result came out inconclusive, he was worried that why will you come out and tell us that the result is inconclusive? And the SAN Shittu went ahead to ask the pathologist several questions, among which he asked that, did you work on the Mohbad's head, the skull? Did you work on his head? And the pathologist said he couldn't answer. He said, no, they didn't work on the head. And the SAN Shittu also went ahead to say, okay, where is the stamp of the Pennsylvania? Because you claim you did the test at NMS Pennsylvania, and he could not answer. And SAN Shittu was like, how can you accept a toxicology result without the stamp of the lab where you said you went to carry out the test? Who are those that handed over the samples to the lab? And the man who was dumbfounded, he could not say anything concerning that. Then he gave Mr. Joseph, which is Baba Mohbad, an idea that there is something that is hidden, which is one of the reasons why he is still standing, said that is anything, absolutely anything that is behind the cause of his son's death, he is ready to look for it, and the cause of justice is a must. There is no going back. Justice is a must. Then he also went ahead to address some set of people that took some steps to actually draw us back on the cause of the coroner inquest, which is the Ada and Smith. He said if you claim that you are looking for justice for Mohbad, if you claim you represent the public, why are you still drawing us back? Why did you have to go and get a stay of proceeding in order to suspend the coroner inquest? If you claim that you are actually seeking justice for Mohbad, then you shouldn't have gone that way, which means there is something behind the action that was carried out by those legal body that said they were representing the public. He also went ahead and said some people have been saying they are not coming out to say anything. And Baba went ahead to say it's not everything that we do behind the closed door that is going to be brought outside. He now went ahead to say a proverb. If you say you are the wisest person on earth and you think there is nobody that is as wise as you, then it means you are the most foolish person on earth. If you say, I'm quoting that again, if you say you are the wisest person on earth and you claim that there is no one that is as wise as you, then it means you are one of the most foolish person on earth. He later went ahead to say, if you say those people that are managing Baba, the legal team of Baba Mohbad, if you say they are not doing anything, then it means you don't actually know what you are doing. He also laid emphasis on some of the actions that came up at the coroner inquest when I think the magistrate was asked SAN Shittu to calm down a little bit. Then SAN Shittu responded by saying, we are talking about the death of a person here. You can't ask me to calm down. This is a murder case. This is an homicide case, and you can't ask me to calm down. Why? Because we are here To actually look for what happened to this boy, and we're not going to take a no for an answer, because it was even declared by the police, according to their report that they carried out earlier at the beginning of this justice for Mohbad, that it is an homicide case. So in an homicide case, you don't expect me to just keep quiet and just take things easy. We are here for a serious business. We are here for a serious business. Then Baba Mohbad actually went ahead also to say this, that whosoever it is that you are in this cause of justice for Mohbad, your effort is highly appreciated. You are highly appreciated, but know fully well that your interest in justice for Mohbad, for justice, your interest cannot be more than mine. And this is a good message to every one of us, including myself, who claim that we are seeking justice for Mohbad. Baba Mohbad's interest, he said his interest for justice for his son cannot be, nobody's interest can be more than his own interest in this movement. Therefore, he wants justice and he's going to do the best thing and he's going to pursue after it legally to make sure that he gets justice for his son. He appreciates everybody's effort, but he's making it clear to every one of us that his own interest, nobody can surpass his interest for justice for Mohbad. And he also went ahead to say that how can we say this in the later future when every one of us, we are passing down this history to our children, that 15 people were living in Mohbad's house and no single one person can come out to say this was what happened. Nobody can boldly come out to say this was what happened to him. But 15 people can gather together and eat his food. Then there's a proverb in Yoruba that says, "Igi dá ẹyẹ fò," meaning the branch of the tree is broken. Now the bird is flown away. I mean, as fly away. Pardon my stammering. Lesson. He said it's also a big lesson to, I mean, has flown away. The branch is broken. The bird has flown away. Thank you so much for that. He also said there is a lesson he learned from his father. Talking about Mr. Joseph Aloba said there is a lesson he learned from his father. He said back then when they go to the farm, because it's his father's farm, he will just harvest about five pineapple on a Saturday morning. And after eating everything, he will now sit down and cut the pineapple and start eating the pineapple. He said he will cut. Then one day, his father just called on him and said, "What you are doing, do you know that your father's thing can make you to become a thief?" And he was like, "No, this is father, it's you. Whatever it is that is yours also belong to me." But the moral of the lesson that he was trying to bring out from that place is that he is a person that is disciplined. He has learned a lessons from his father. He is a man that is disciplined. And when it comes to money, people are talking about 30 million. People are talking about Baba Mohbad has access to this thing. They have removed all the money. They have spent all the money. They have done this. They have done that. He said he's a man of discipline. And he is a man that does not like to be dragged for any reason. So therefore, he does whatever it is that he needed to do. He does them in a better way and in a good way that he can give account to, I mean, for it. Therefore, for people that are saying money this, money that, he said there was a time when BJ talked about the money in Access Bank, and he went and he printed everything for BJ. And when BJ saw it, BJ was like, "Oh, okay, yeah, Baba, I'm sorry. I'm so sorry for this. I'm so sorry for that." He said he also wished to give accounts for people that are requesting for accountability. He said he also wished to give account for everything. But since we are still in the process of it, it is not yet time. But he's promising everybody that whenever it is time, when we get justice, it's going to come out and it's going to give account for absolutely everything and all the money and all the help that everybody gave to him. He also made address the issue of those that were happy because the inquest was suspended. He said, "Ìgbẹ̀yìn ló máa jù, the end will justify the means." Then he also emphatically now, he also spoke about Damola. He said Damola that is claiming is from Ibadan, while he appreciates every good citizen of Oyo State, that Damola that is claiming that is from Ibadan, that when Mohbad was buying machine for you to sew Clothes so that you can see money to eat, because as you were working, you were, oh, Rakojo, Mohbad needed to buy machine for you. Damola, Mohbad needed to buy machine for you so that at least you will see small small money from it and you will be able to take care of yourself, meaning Mohbad.
The Lord will strengthen you, sir. The Lord will strengthen you in the name of Jesus. Kò ní rẹ̀ yín, bàbá, kò ní rẹ̀ yín. Inú wa dùn nfa bẹ́ẹ̀ mi ṣe rí nírọ̀lẹ́ yìí, inú mi dùn gan. Mo dẹ̀ sọ wípé inú ogunlọ́gọ̀ àwọn èèyàn tó ń wò yín lọ́wọ́lọ́wọ́, inú wọn dùn. Bàbá, ẹ má mi kàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Any personal assistance tẹ bá need, ẹ sọ fún ordinary senator, á sọ fún wa. Any assistance, both personal, tó yẹ yín, àwa wà fún yín as public. Anything tẹ bá need, ẹ sọ fún senator, á sọ fáwa. Ẹ jọ̀ọ́, mo tún fẹ́ sọ lẹ́ẹ̀kan sí, ẹni ìgbésẹ̀ tẹ bá ti gbé, bàbá, daddy, torí àwa ni mọ̀lẹ́bí yín sìn. Bí brother mi ṣe sọ lẹ́ẹ̀kan, Mohbad ti sọ̀rọ̀ sílẹ̀, ó ní o ò lè pa, tó bá tiẹ̀ pa mí, ò lè pa gbogbo family mi. Èmi gan ti di crunch queen alọ́ba, ṣóyè yín, kò síbi tí mo fẹ́ lọ, ṣóyè yín sà. So ẹ lè tijú wa mọ́. Tẹ bá wọ ẹ̀yìn, lágbára náà, ẹ máa rí wa. Táwa náà bá wo wájú, a máa rí yín. So ẹ má tijú wa rárá. Tẹ bá ní ìdẹ títí kọ epo inú mọ́tò, ẹ jẹ́ n sọ débẹ̀, tẹ bá ní ìdí epo sí mọ́tò yín, ẹ sọ fún ordinary senator, á sọ fún wa. Ẹ má tijú wa rárá, torí bàbá ò kì í tijú ọmọ ẹ̀, ṣóye yín, bàbá ò ń tijú ọmọ ẹ̀. Ọlọ́run á dẹ̀ fún wa ní ìjà yìí. Ọlọ́run gan ló máa bá wa ja ìjà yìí délẹ̀. Mohbad ò ní kú gbé, daddy, Mohbad ò ní kú gbé. We will get justice for Mohbad. Ó pẹ́ ó yá ni, Ọlọ́run fúnra rẹ̀ ló máa step in lórí ọ̀rọ̀ yìí. Bàbá God gan mọ̀ wípé àwa gan ọmọ ayé à ní agbára, ṣùgbọ́n fúnra rẹ̀ Ọlọ́run ló máa ja ìjà yìí. Ṣùgbọ́n bàbá, a fẹ́ rí yín níwájú. Ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì dé. Tó bá fẹ́ rẹ̀ yín, ẹ rántí Mohbad. Tó bá fẹ́ rẹ̀ yín, ẹ rántí àwọn tó ń wò yín bí irú àwa. Ẹ̀yìn yín làwa tò sí. So tẹ́ bá wo wájú, ẹ máa rántí ikú tí Mohbad kú, ẹ fẹ́ mẹni tó pa. Tẹ́ bá wo ẹ̀yìn, ẹ rá àwọn tó ń support yín. Ẹ jọ̀ọ́ daddy, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Anything tẹ́ bá need, ẹ sọ fún ordinary senator. And gbogbo ìgbésẹ̀ tẹ́ bá ti gbé, ẹ jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ bàbá ò kàn déédéé dákẹ́. Ẹsẹ̀ báyìí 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 ni wọ́n ti gbé. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín. To everybody supporting Baba, to everybody giving Baba gift, kò ní tọ́ lápò yín, kò ní tọ́ lọ́wọ́ yín. God bless you, Baba. We are happy to see you. I personally am happy to see you. God bless you, sir.
Thank you very much.
Thank you so much, Crunch Queen, for that one. Thank you.
Thank you. Mo sọ àwọn ọ̀rọ̀ kan ṣáájú.
Baba,
Mo ṣe illustration kan kí bàbá mọ̀ mi pé èmi gan ready àti gbogbo.
Ah,
That illustration, mo sọ fún wa pé ẹni tó bímọ lọ́sàn-án, ó tún fẹ́ bí ọmọ yẹn, inú ọjà ló bí sí. Ó wá jí aago 12 ọ̀sán gangan. Kò sí ni mọ́ ṣe ní rí ìdí ẹ̀. Kò sí nǹkan tí mò ń bò tí mi ò jẹ́ kẹ́yìn kẹ́ gbọ́, torí ẹ̀yin náà ni ẹ bí mi. Ẹ ṣé gan ni. Thank you.
Yeah, thank you so much, sir. Crunch Queen, thank you. Thank you so much. YGE.
I can drop now. Thank you, Baba.
Yes, thank you. YGE, over to you. YGE, over to you.
Bàbá, ẹ káàsán o. Ẹ ra sà, ẹ ra sà. Ṣẹ́rí bàbá, nǹkan tí mi fẹ́ sọ kò pọ̀. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ calm down. Bí mi ṣe ń rí ojú yín yìí, inú mi ò dùn. Ẹ calm down, ṣe ti gbọ́? Ẹ dẹ̀ máa lọ fún check up dáadáa. Ẹ jọ̀ọ́ bàbá, Ọlọ́run nípa yín fún wa nísìn. Ọlọ́run nípa yín fún wa nísìn. Ẹ̀yin là ń rí tí gbogbo wa fi dúró báyìí. Tí ronú bá ti pọ̀ jù, tẹ bá ti ń ro jù, ó máa máa fà ẹ̀kọ́ àsùntà. Bàbá, ẹ jọ̀ọ́ nítorí
Àwọn ọ̀rọ̀ tí mò ń gbọ́ ló ń weak mi.
Bàbá, ẹ jọ̀ọ́ nítorí mo ó yé mi.
Èmi ó máa sọ fún mi pé tó bá ta ilẹ̀ ẹyọ kan ní 500 million, àwọn máa bá mi ṣẹjọ́.
Bàbá Bàbá, ó yé mi, ó yé mi. Bàbá, ó yé mi, ó yé mi. Gbà bọ̀ bàbá, ẹ calm down. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, Ọlọ́run ló máa jà fún wa o. Wàláì, Ọlọ́run ló máa jà fún wa. So bàbá, ẹ calm down. Ẹ má jẹ́ kí nǹkan tá a rò kó tún ṣẹlẹ̀. Ẹ má fi gbogbo àwọn ẹ má fi affect ara yín, because ẹ̀yin làwa ń rí ta fi ń dúró. Tí nǹkan bá ṣe yín nísìnyí, Ọlọ́run ní jẹ́ kí nǹkan kó ṣe yín. Ta la fẹ́ dúró tì? Ẹ jọ̀ọ́, ẹ má rí ti gbogbo àwọn yẹn, ẹ má rí rò. Ọlọ́run á fún wa ní ìdájọ́ òdodo.
Lágbára ògo ojú ẹ̀mí ló dẹ̀ máa ṣe, ojú ẹ̀mí ló máa ṣe lágbára Ọlọ́run. Ẹ ṣé gan sir.
Thank you so much, Mr. YGE, for that wonderful one. Dr. Water, over to you, Dr. Water. Over to you. Thank you, Dr. Water. YGE, thank you.
Gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ tó ń sìn kan tí wọ́n sọ pé ojú yín tí à ń rí, ẹ má jẹ́ kó máa kó ìrẹ̀wẹ̀sì bá àwa náà. Ẹ remain strong, gbogbo wa wà lẹ́yìn yín. Daddy, ẹ fi wọ́n lẹ̀, kán ta ilẹ̀ méjì, that's 100 million, kán ta mẹ́ta, 150 million, kán máa nìṣó níwájú, kán láwọn gbé 1 billion kalẹ̀ láti fi ṣẹjọ́ yìí. Àwa a máa dá èyí tó jù bẹ́ẹ̀ lọ láti fi ṣe ẹjọ́ yìí. So kán nìṣó, kò síbi tí wọ́n ń lọ, a máa máa jọ léra wa léré ni. So ẹ má jẹ́ kí ẹ disturb yín, daddy, ẹ fi ọkàn balẹ̀. Ní agbára Ọlọ́run, justice yìí a máa get ẹ̀. Question tí mo kàn fẹ́ béèrè, daddy, ni pé ẹjọ́ tó ń tẹ̀ láwọn fẹ́ ṣe yẹn gan, bóyá àbá ti bẹ̀rẹ̀ láti last week tán pè yín sí police station, because nǹkan tá à ń gbọ́ later ni pé wọ́n bail àbí wọn ò bail. So ó wá ń jẹ́ kí ẹ fẹ́ máa bí àwọn kan nínú pé à ṣebí invitation lẹ́lẹ́ ṣe, báwo ni ọ̀rọ̀ bail ṣe tún wọ̀, pé ṣé wọ́n arrest daddy ni? Gbàgbé arrest ní kákúfẹ̀ kan fọ́ gbogbo ẹ̀, kákúfẹ̀ kan bẹ̀rẹ̀ case ẹjọ́ tán láwọn fẹ́ ṣe ń gbà yẹn. So that's just the little clarification I want to make. Lágbára Ọlọ́run, justice yìí, we are going to get it. That's my question, sir.
For now, mi tiẹ̀ fẹ́ sọ kankan nípa anything police case because ẹjọ́ ti wà lọ́wọ́ wọn. So mi fẹ́ sọ anything nípa issue of invitation yìí. So gẹ́gẹ́ bí ohun tí mo rí mbẹ̀, mo rí pé àwọn ọlọ́pàá wa ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ tó dáa náà. So kò lè sọ pé bóyá wọn ò ṣiṣẹ́ torí pé gbogbo ohun tí ó wà lọ́kàn mi mo sọ fún un. Ẹ jẹ́ ká fi síbẹ̀.
Thank you so much, Dr. Water. Dr. Water, thank you. Aduni Ade, over to you. Aduni Ade, over to you.
Daddy, ẹ kalẹ́ o.
Ẹ kálẹ́ mà.
Ẹ wà okay?
Please, let's increase, Aduni, please increase the volume on your device. Thank you.
Daddy, ẹ kalẹ́, ṣé wà okay?
Yes ma, ṣé ma.
Ẹ pẹ̀lẹ́, ẹ ní sùúrù, ṣe ti gbọ́. Gbogbo bí tẹ bá ṣáà lọ, ẹ ṣáà jẹ́ kán mọ̀ pé ilé yín lẹ wà. Wọ́n pè yín pé ara ọmọ ò yá. Ẹ ṣàlàyé ara yín. Ẹ má bẹ̀rù ẹnì kankan. Ìbẹ̀rù ò sí fọ́mọ Ọlọ́run. Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ dẹ̀ má sunkún, ẹ má depress. Gbogbo ayé lórí kọ́ ẹ̀yin kọ́ ẹ̀ sùn tí ẹ wà pẹ̀lú ẹ̀ 24 hours kọ́mọ tó jáde láyé, gbogbo ayé lórí ẹ̀. Ẹni tó wà pẹ̀lú èèyàn fún 24 hours kó tó jáde láyé, òun ló yẹ kó máa lọ kó máa bọ̀. Iṣẹ́ yín mọ́. Ọlọ́run á dó pẹ̀lú yín, Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á bá.
Ẹ ṣé ma.
Thank you so much, Aduni Ade, for that one. Love me more, over to you. Love me more, over to you. Are you there? Love me more. Love me more, are you there? Okay, Miss Fisayo, let's have you. Let's have you, Miss Fisayo. Miss Fisayo, are you there? Nikki Nikki, Mommy Nikki Nikki, are you there?
Yeah, ẹ kúrọ̀lẹ́, Daddy Mo, ẹ lẹ́ sà,
Okay, over to you.
Yes ma. Yes ma.
ẹ kú àtẹ̀mọ́ra.
Yes ma.
Ojú yìí bà mí lọ́kàn jẹ́. Ojú yìí ó look so down. Ẹ jọ̀ọ́ sà, ta ló ń sọ fún yín pé ọmọ bá wa ṣe ẹjọ́? Àwọn wo nìyẹn? Àwọn wo ló ń sọ bẹ́ẹ̀?
Àwọn tó ń pè mí Àwọn tó ń pè mí náà ni.
Ẹ má ẹ olórí burúkú làwọn yẹn. Olórí burúkú ni wọ́n ẹ má dá wọn lóhùn, wọ́n máa ṣẹ̀sín, wọ́n máa ṣẹ̀sín awọ́rò. Àfi tí kò bá sí Ọlọ́run, wọ́n máa ṣe ẹ̀sín kọjá bó ṣe yẹ. Ẹ sà, kíní kan mo fẹ́ kẹ́ mọ̀, wọ́n máa ṣẹ̀sín. Tẹ bá tí a ti fi ẹjọ́ ilé gbogbo àwa public lọ́wọ́. Èmi síbi tó ti bá yín sọ̀rọ̀ sí láti US ni mo ti bá yín sọ̀rọ̀. So ẹ ní èèyàn káàkiri, Mohbad lẹ́gbọ̀n kiri, ó ní ìyá kiri, ó ní bàbá kiri. Ṣe understand? Gbogbo àwa tí a lè sùn látijọ́ tọmọ yìí ti kú, kúkú ṣe pé àmọ́ rí, ṣùgbọ́n tó spirit ẹ̀ kan gbogbo wa bíkíbi tí gbogbo wa wà, tó ti yé ń bẹ̀ yẹn. Ẹ àwọn yẹn sọ tí wọ́n ní wọn kì í ṣe Ọlọ́run o.
Ọlọ́run tó ti ń dúró tì yín láti gbà tí sídẹ̀ǹtì ti ṣẹlẹ̀ tó gba àwọn ẹbí kẹ́yìn, Ọlọ́run náà ló máa jà fún yín, bàbá. Kò sẹ́ni tó lè pa yín lẹ́nu mọ́ o, kò sí. Wọ́n ṣe tí wọ́n ní kò sẹ́ni tó lè pa yín lẹ́nu mọ́. Nǹkan tẹ́ bá ti fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀. Senator Ish wọ́n máa fún wa ní message nǹkan tẹ́ bá ti fẹ́, bàbá, ṣe gbọ́. Láwọn á dúró tì yín o, àwọn ò fẹ́ kẹ́ sunkún rárá. You look so down, you look so depressed. Ẹ jọ̀ọ́ bàbá, olúwẹ̀ kàn sunkún tó wà yìí ni.
Ẹ kalẹ́ o.
Ọlọ́run á dì yín mú, ṣe gbọ́. Continue to be strong.
Ẹ kalẹ́ o.
Àwọn fẹ́ wá béèrè question lọ́wọ́ yín.
Ẹ kalẹ́ Sà.
Why tó ṣe máa sọ pé èèyàn kan gbọ́dọ̀ dúró fún yín? Why? Kò yé wa ń bẹ̀ yẹn. Ah, nǹkan méjì péré lẹ béèrè náà. Ẹ lẹ fẹ́ DNA ọmọ, ẹ lè fẹ́ kọ́ ẹ mọ ikú tó pa ọmọ yín. Ṣé ìyẹn pọ̀ jù ni? Ààyè lẹ fi ọmọ sílẹ̀ sí Lẹ́kì. Nǹkan méjì tẹ béèrè yẹn ò pọ̀ jù náà. Báwo lè ṣe máa gbọ́ ọmọ tí ó ṣe ti yín? Á tún gba gbogbo ogún ọmọ, á tún lọ kó fún bàbá ẹni tó bí ọmọ yẹn. Ṣé bó ṣe ṣayé nìyẹn ni? Gbogbo ọmọ Yorùbá ẹ̀dẹ̀ ń wòran. Irú ìlú wo ni ìlú Nàìjíríà? Bàbá, tá a bá sọ̀rọ̀ síjọba Nàìjíríà, wọ̀ sí ń bẹ̀, ṣó ti yẹ yín sà? Ẹ̀yin lè sọ pé ọmọ ṣe nǹkan tó wọ́n ṣe dáadáa, kò ṣe lọ́dọ̀ tàwa ọwọ́ ṣe dáadáa tó wọn ò á dùn case mọ́ yìí dáadáa lọ́dọ̀ tiwa rárá rárá. Wọ́n ba ayé jẹ́, wọ́n ba ilẹ̀ jẹ́. Kí ló dé? Ha? Ọmọ ẹ wọ́n mú ọmọ lójú ayé bàbá ẹ pa ọmọ dànù. Ọmọ tó tí ò bá tiẹ̀ tí ì tẹ́kẹ́ àwọn tó bó ṣe yẹ, at least ẹ tẹ̀ tí ń jẹ wọn ọmọ ẹ, ẹ ti ń jẹ oúnjẹ ọmọ látara ẹ wá. Ẹ wá ní máa yóò nira láti béèrè nǹkan tó pa ọmọ ẹ. Ọ̀rọ̀ méjì tẹ dúró lé léyìn lọ lórí náà lẹ máa dúró lé lórí o, nítorí lájọ tẹ tí ń sọ̀rọ̀ yẹn, ẹ lè má rò pé àwọn èèyàn ò mọ̀ ẹ, ohun yóò yí padà rí o. The same nǹkan tẹ̀ ń béèrè yẹn náà ni. Ẹ fẹ́ DNA, wọ́n fẹ́ claim ogún, ẹ pa ọmọ ẹ tó máa gba ogún ẹ. Hey, ayé le. Bàbá oníbàbá béèrè pé kí ló pa ọmọ òun. He has every right. Right yín ni kọ́ máa jí lójú oorun, lójú àlá, kí ló pa ọmọ yín? Ṣèbọ́ àyè lẹ́fọmọ́lẹ̀ fún wọn.
Thank you, ma'am.
Wọ́n wá pé èyìn pọ́n lọ́mọ kú, ẹ̀ẹ́dẹ̀ wá gbà bẹ́ẹ̀. Báwo ló ṣe fẹ́ kẹ́ ṣe ní closure? Ọmọ tẹ́ ẹ tọ́ láti gbà tí ìyẹn ti gbé wọn lẹ̀ láti ọmọ ọwọ́ ẹ wo, kò sí closure o. Ó dìgbà tẹ́ bá mọ̀ nǹkan tó pa ọmọ yẹn, tó bá dẹ̀ ṣe DNA fún yẹn o, nǹkan tó bá dẹ̀ kù lẹ́yìn ìgbà yẹn, ó dẹ̀ ká máa wò ná. Bàbá mo kì í sáré dùn láti.
Òun náà mo sọ Lórí ọ̀rọ̀ DNA yẹn,
Yes sir.
mo fẹ́ kí wọ́n mọ̀ wípé kò ń ṣe ìjà tá a lè postpone.
That's right.
Now now, ní àkókò yìí ni mo lè béèrè.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá lọ ń pẹ́ jù, ó ń dọṣẹ, gẹ́gẹ́ bí àwọn ọmọ Èkó. Kì í ṣe kí wọ́n padà wá ní ọdún 10 pé ní ìgbà yẹn a fẹ́ ṣe ká kúkú mọ ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ mọ̀ pé ọmọ mi Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo nífẹ̀ẹ́ ọmọdé gan.
Kọ́ má fi kọ́ má fi ẹ̀kan tanná sọ́bẹ̀ fún yín. Nǹkan tẹ́ béèrè ó pọ̀ jù sà.
Tara tọmọ mi lẹ máa fi mọ̀, because ibi tí n bá ń lọ ni àwọn ọmọ mi ń lọ. Kò dẹ̀ sọ́mọ kan tó máa sọ pé mo ó wá látara mi o, tó máa ní mi ò tọ́jú òun ní ìwọ̀nba tí mo lè ṣe. So bí mo wá rí ọmọ ọmọ, ó yẹ kó jẹ́ ayọ̀ fún mi. Níbi ayọ̀ ló jẹ́ fún mi pé ó fọmọ lẹ̀ sáyé lọ. Ṣùgbọ́n ṣé kí n máa fẹ̀ tán tọ́nà fúnra mi ni? Ayé ti ń yínmú sí mi lórí ọmọ wo? Èmi ṣe bẹ́ẹ̀, mi ò mọ nǹkan kan, ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ kí n mọ̀ pé bó ṣe rí mi àti tí èmi náà ti gbọ́ tẹ́lẹ̀. Mi ò parọ́ mẹ́nikẹ́ni. Òun yẹn pé bá ń béèrè ní 20 times, ohun tí mo sọ yìí ni màá máa sọ. Ó lọ dókó yàrá kejì, gbogbo ayé ni mo sọ fún. So mi kì í ṣe pé bóyá mo ṣẹ̀ ń tuṣu ohun tó rí ni. Ẹni tó wà ní next week to it kán lọ béèrè lọ́wọ́ ẹ̀. My phone wà bẹ́ẹ̀, tóun náà witness, simple.
Yeah, thank you so much, Mommy Nikki Nikki, for that one.
Ẹ ṣé, mo dúpẹ́ o,
Yes, ma'am. Thank you, ma'am. Please, we quickly have to skip and move quickly to Official Oloriebi. Official Oloriebi, brother, you are welcome, sir. Thank you so much, sir. Please, if you want to give your submission, just one or two lines, because we have so many requests coming up. Oloriebi, sir, over to you, sir.
Ẹ kalẹ́ bàbá.
Bábí kálẹ́ sà.
Ẹ kalẹ́.
Yes, sir.
Àwọn èèyàn ni wọ́n pè mí pípẹ́ wà láì pé kí n wá bá yín sọ̀rọ̀ wípé ẹkún inú tí ẹ̀ ń sun ó pọ̀ ju ẹkún ìta.
Torí kó má affect ojú yín, bàbá. Mo mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ kò sígbà, kò sẹ́ni tó máa sọ pé kò lè kò dùn yín. Ó yé yín, because bẹ́ẹ̀ ṣe ń ṣe ojú yín yẹn, tẹ̀ ń gbó yẹn, ó lè lọ affect ojú yín. Ó yé yín. Màá rọ̀ bóyá kẹ́ ẹ lo glass. Mo ti yé yín, because bẹ́ẹ̀ ṣe ń fi kíní gbo ojú yẹn, ó lè lọ affect ojú yín. Ẹ má sunkún mọ́, bàbá. Bẹ́ẹ̀ tí nǹkan tèmi ò bá kàn sọ ni pé mo fẹ́ dá lábàá kí pressure lè kúrò lórí yín, because a máa ń sọ lórí show pé nígbà tá a ṣe Timothy Adégòkè, public ló deal pẹ̀lú ẹ̀. Kẹ́yìn náà lè nísinmi, bàbá, kí ló dé tẹ̀ lè hand over case kí public bá a deal pẹ̀lú ẹ̀? Because public tabana need 20 lawyer ní ìsìn, tabana need 20 lawyer, tán bá ní 20 lawyer yẹn, 30 million ló jẹ́, because bá a ṣe jàjà yẹn ńgbà tá a jà ti Timothy Adégòkè nìyẹn. Tán bá ní 30 million ní lọ́ọ̀yà mẹ́ta yẹn jẹ́, tá a bá pè ní ìsinsìn pé a fẹ́ dá 30 million, I'm very sure, mo mọ àwọn tèmi, owó yẹn á complete, á lè relieve ẹ̀yin, because ìdí tí wọ́n fi ń embarrass, tí wọ́n fi ń lọ fi àwọn tó ṣẹ̀ gangan, wọn ò arrest wọn, ẹ̀yin ni wọ́n invite sí police station. It is wrong. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe focus náà ṣe dojú de yín. Bẹ́ẹ̀ tí public bá handle ẹ̀, tí gbó jẹ́ public ló handle ẹ̀, ẹ̀yin gan á nísinmi, ẹ̀ relief débi pé
Ẹ ṣe.
ẹ débi pé tí nǹkan bá ṣẹlẹ̀, public ló máa sọ̀rọ̀. Ìjọba bẹ̀rù public ju individual lọ. Yẹn náà ṣe ń ṣe gbogbo tó ń ṣe. Mo kàn dá lábàá ni o, so that ẹ̀yin náà lè nísinmi.
Ẹ ṣe. Mo nínú interview mi kan, mo sọ pé any lawyer tó bá fẹ́ support, àyè wà fún wọn, but tó gbọ́dọ̀ ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀ àti mo ní tẹ́yìn náà dẹ̀ ti rí gbogbo akitiyan tí wọ́n ṣe. Ah, ẹ má fi ó fẹ́ jọra wọn but kò jọra wọn, òjò wé àìná nípa ti Timothy. Ẹnìkan là ń focus in that part, but eléyìí yàtọ̀ díẹ̀. Ẹ ti get? So ìyàtọ̀ tó wà ńbẹ̀ yẹn ló jẹ́ kó yàtọ̀ sí yẹn. Àtẹ́bàdẹ̀wò Timothy, ìyàwó ẹ̀ ó ń fẹ́ justice, ẹ̀gbọ́n ẹ̀ ó ń fẹ́ justice, ìyá ẹ̀ justice náà wá ní gbogbo ẹbí wọn. Ṣe ti mọ̀ pé mi nìkan ni? So, ibi tó fi yàtọ̀ nìyẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. So èmi tún fún yín ní ìrọ̀fẹ́ pé after tí n bá parí show yìí, torí amọ́ra dáadáa, ẹ pè mí, àtúnṣọ̀rọ̀. Ẹ ṣe.
All right, sir. Yes, sir.
Yeah, thank you so much.
Ish, sorry, can I talk?
Mr.
Thank you.
Hold on, please.
Thank you, Ish.
Okay.
Olori Ebi, thank you so much, sir. We really appreciate you for everything that you're doing. And I'm sure the entire family of Aloba appreciate your efforts towards getting justice for their beloved son. Thank you so much, sir. We value you and we appreciate you everything. Thank you, Olori Ebi, sir. Thank you, sir. Yes, sir.
Bẹ́ẹ̀ bàbá, nǹkan tí kí n tó máa lọ, ẹ kàn má sunkún mọ́. Ẹyẹ jọ, ojú yín yẹn ni kẹ́ ẹ wà. Bẹ́ẹ̀ ṣe ń gbo ojú yẹn kò dáa. Bẹ́ẹ̀ ṣe ń gbó yẹn, kó má lọ ní effect. Ẹ ti ń sunkún sínú ju ẹ.
Ọ̀rọ̀ àròkàn ló mú ẹkún àsundà wá.
Ẹ mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ẹ jọ, ẹ take care kó má lọ affect ojú yín. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, nítorí Ọlọ́run. Ẹ ṣé gan, sir. Ó dàbọ̀, á sọ̀rọ̀ later. Bye.
Yeah, thank you so much, Olori Ebi. Miss Fisayo, over to you. Miss Fisayo, let's have you.
Oh my God. I am talking to one of the best dad. Daddy, you are amazing, okay? Word of encouragement will go a long way. Daddy, oh, justice for Mohbad, justice for Oladimeji, justice for Twin, justice for Promise. Daddy, I'm telling you, ẹ má give up. Daddy, ẹ má give up. Daddy, this is war. Ọlọ́run mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Ẹ̀wọ̀n, Daddy, wherever Mohbad is, ó ń wò yín, he's so proud. He's so proud, okay? Daddy, wò war ni wọ́n fẹ́ pa yín. Wọ́n Mohbad sọ, ó ní wọn ò lè pa family òun, wọn ò lè pa anybody that comes for you.
We're coming for them. Daddy, ẹ má worry. Do not stress. Daddy, ẹ jẹun, ẹ sùn. Mohbad ó ń wo yín, inú ẹ̀ ń dùn ní pé, ah, bàbá ni mo ní. Àwa gan, èmi gan mo ní, ah, how I wish this man was my dad, because you're doing an amazing, amazing, amazing thing. It's not easy. I don't know what you're going through. I don't know anything, but mo mọ̀ pé do not give up. You're almost there. You're almost at the finish line, okay? You're a pastor, you're God-fearing, you're dad, you're amazing, you're a leader. Nǹkan tẹ́ need nìyẹn. Àwọn tí wọ́n fẹ́ help yín, ẹ pa wọ́n síbì kan, but àwa, where are your family, okay? Mi mọ̀ yín rí, but ìgbà tí mo rí yín tẹ́ bọ́ta the first time, mo ní this is a dad because you have nothing to hide, nothing to hide, okay? Again, I'm so proud. I'm so proud of you and Mohbad, oh, he's so, so proud. Okay, ó ń wo yín, inú ẹ̀ ń dùn, ó ń rẹ́rìn pé daddy mi, ah, daddy mi leléyìí. And if anything happens to you, they should come and collect all of us. Torí wọn ò lè pa yín, wọn ò lè pa gbogbo wa. It's impossible. Daddy, ẹ má ronú, ẹ má ronú at all. Okay, I love you so much. I'm not a hypocrite, okay? You're a hypocrite. Anything, any negativity will go back to sender to your generation. Back to sender, okay? Back to sender to your generation in Jesus' name.
Yeah, thank you so much, Ms. Fisayo, for that one. God first, over to you. God first, over to you. God first, over to you.
Ok, Daddy, ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú ọ̀rọ̀ ọmọ o, Ọlọ́run ní jẹ́ kẹ́ rírọ̀ ẹ̀ mọ́. Ṣe rí, ẹ má mikàn, Ọlọ́run wà fún yín because ẹ máa ń sọ nǹkan kan pé ẹ ní Ọlọ́run. Ọlọ́run tẹ́ gbójúlé yẹn kò ní já yín kulẹ̀. Bàbá dáadáa ni, ọba tí ò ń já ní kulẹ̀. Ẹ má yẹ kẹ́ anybody shut yín up. Ṣó ti yé yín? Ọlọ́run á dẹ̀ gba justice ọmọ yín fún yín. Ọlọ́run wà fún yín. Àwa ènìyàn náà dẹ̀ wà. Àwa family Mohbad a wà pẹ̀lú yín. Ṣe ti gbọ́? Ẹ má yẹ kẹ́ anybody keep yín kọ́ má sọ pé kẹ́ ẹ shut up. Ṣe ti gbọ́? Ẹ sọ nǹkan tẹ́ ẹ mọ̀, nǹkan tẹ́ ẹ dẹ̀ fẹ́ yẹn náà, Ọlọ́run á dẹ̀ ṣe fún yín. Justice Mohbad is a must lágbára Ọlọ́run. Ṣe rí, tí ọkàn yín bá ti fẹ́ máa pòrúurú, ẹ gbé Bible yín kẹ́ ẹ máa kà á. Ṣe ti gbọ́? Ẹ má yẹ kẹ́ anybody halẹ̀ mọ́ yín nǹkan.